If I asked you to dance,
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ejò ẹbí tó jẹ́ kí n máa bí ìyàwó mi, Olúwa, ejò ẹ bá mi mú kú.
And never look back.
Suraj lèmi máa fẹ́ o.
Ah, irọ́ ló pa. Tó bá fẹ́ máa kọ́ ẹ lọ́mọ.
The ball is in your court.
Mi lè kọ̀rọ̀ sí ìyá tó bí mi lọ́mọ lẹ́nu.
Ó fẹ́ ṣe nǹkan tó máa múnú àwọn dùn. Then ó jẹ́ kó lè bánú tèmi jẹ́.
Ìfẹ́ là kọjá òfin láyé yìí, ìfẹ́ ló ṣe pàtàkì.
Ilé strawberry, vanilla, gbogbo ẹ̀ ló wà.
Ìwọ ní vanilla alágbà olùsìn náà.
Ṣé o tiẹ̀ fi go right kò déédéé wá sínú ilé èèyàn without proper information? Who does that?
Would you swear that you'll always be mine?
I still love him. Kò easy fún mi láti tètè gbàgbé ẹ̀ bẹ́yẹn.
Ẹ máa ní láti di ọkọ yín lámùrè o.
Ọjọ́ dídì wọn ọkọ alálùbáríkà fún ẹ. Orí kò possible.
We can't continue with this relationship.
Why would you say that?
Tẹ́ bá ti ní followers kékeré gbà lórí Instagram, ẹ̀ sẹ́lẹ̀ yìí, tẹ́ bá ra followers, ẹ bá fi pẹ́ ti di celebrity, òun ni wọ́n fẹ́ ṣe máa sẹ́wà lẹ́gbẹ́.
Àǹtí mi go through nǹkan kan ní matrimonial home, like domestic violence.
I am sick and tired of this modeling career of yours. I am tired, as in, mo ti ní débi báyìí. I'm not interested anymore.